Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ bá ń kíra fún ayérayé nínú ayérayé, ẹ má bá ń kíra fún. Mo ní ẹ bá ń kíra fún Ọlọ́run nínú àwọn ọ̀run, ẹ má bá ń kíra fún. Ẹ bá ń kíra fún ọ̀rọ̀ mọ̀ níṣẹ́ fàyàtì, ẹ mọ̀ bá ń kíra fún. Bàbá mi tó ti ń ṣọ́ wa lójoojúmọ́, ẹ mọ̀ bá ń kíra fún. Ó ń fún wa ní jíjẹ, ó ń fún wa ní mímu, ó ń fún wa ní níná, ó tún fún wa ní lílò. Ẹ mọ̀ bá ń kíra fún. Mo ní ẹ bá ń kíra fún bàbá mi, ọkọ mi, Olúwa mi, ẹ mọ̀ bá ń kíra fún. Ọlọ́run tó ń ṣe ohun gbogbo fún wa, ẹ mọ̀ bá ń kíra fún. Paríparí ọlá porogodogo, ẹ mọ̀ bá ń kíra fún. Mo ní ẹ bá ń kíra fún. Kò ní í jẹyán, kò ní í jẹ̀ka, kò ní í jàmọ̀là. Ọpẹ́ lóúnjẹ tí bàbá mi ń jẹ, ẹ bá ń gbé e fún, ẹ bá ń kíra fún. Bẹ́ẹ̀ ni ẹ máa bá mi kíra fún bàbá nìṣó. Ẹ bá ń kíra fún. Ọpẹ́ lóúnjẹ tó ń jẹ. Kò ní jẹyán, kò ní jẹ̀ka, kò ní jàmàlà, kò ní jẹ ẹ̀fọ́, kò ní jẹ gbogbo nǹkan tí a bá sè. Ọpẹ́ ló béèrè lọ́wọ́ wa, mo ṣe ní pé ká máa gbé e fún, ká máa kíra fún. Gbogbo yín pátápátá tí ẹ ti darapọ̀ mọ́ abẹ́ àkóso ohun tèmi lóòrè ní, ẹ jẹ́ àjọ máa kí arúgbó ọjọ́, ká jọ máa gbé e ga, nítorí pé ọpẹ́ ló ń jẹ bàbá mi. Bá sì ṣe ń ṣe pọ̀pọ̀ ṣinṣin ọdún, mò ń kí yín náà ni pé orin ọpẹ́ yẹn náà ló mú ló yẹ ká mú sẹ́nu, torí pé ojú wa tún rí ọdún. Ọpẹ́ ló yẹ Elédùmarè. Bí mo ṣe ń fi yẹn náà kí yín pé ẹ kú àmójúbà sórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀ Olúwaṣọlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ lẹ́rẹ́ tí mo pé ní àgàgà ní àwọn àyájọ́ tí ọ̀tá bá ti dé báyìí, èmi àti èkejì mi náà làjọ ń dé. Àjọ dé ní sórí ètò lẹ́ni ẹ̀ ǹlẹ́ ìyá.
Ẹ àjọ dé ni o.
Bẹ́ẹ̀ni.
A sì jọ máa dé.
Bẹ́ẹ̀ni, láṣẹ Láṣẹ Ọlọ́run ọba.
A sì jọ máa dé dáadáa. Ohunkóhun tó bá máa fi ṣẹlẹ̀ pé àjọ dé at the same time. Bóyá a lọ ṣe tó tún ṣe nǹkan kan, àbí a sáré lọ sí ìlú ọba tó ń fìwé pè wá, tí ẹ̀mí tí ẹni tí ó dé nígbà yẹn tóun náà bá dé, ẹnì kejì náà tún.
Sáré lọ ṣiṣẹ́ kékeré kan níbì kan ni. Tá bá lọ Bẹ́ẹ̀ni.
Táṣà máa já ire gbà mọ́ra wa lọ.
Bẹ́ẹ̀ni o, àjọ máa jẹ ire, àjọ máa jẹ má jẹ mọ́nú wa ni.
Abẹ́ bí ire sì ṣe ń jẹ́ àjẹmọ́nú títí wa, bẹ́ẹ̀ náà ni yóò máa jẹ́ àjẹmọ́nú fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àjọ máa
Wọn ò ní fi ire tiwa àti tiyín, wọn ò ní fi ṣàpínlẹ̀ lọ́dún tuntun.
Wọn ò ní fi ṣàpínlẹ̀.
Gbogbo wa báyìí à ní káwọ́ lérí sọkún.
Àmín Ọlọ́run.
A ní wọ aṣọ ọ̀fọ̀, bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà wa.
Àmín Ọlọ́run.
Ní gbogbo ìgbà tọdún bá ti wá ń dùn, tọdún tọdún dún fún gbogbo aráyé, a máa dùn fáwa náà ni.
Láṣẹ Ọlọ́run ọba.
Láṣẹ Ọlọ́run. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa o. Gbogbo ọwọ́ ìfẹ́ tẹ̀ náà sí wa pátápátá, gbogbo ẹ̀ náà là ń rí. Ọlọ́run á nífẹ̀ẹ́ ẹ̀yin náà.
Àmín.
Gbogbo àdáwọ́lé tẹ̀yin náà báyìí yóò wá yọrí sí rere.
Àmín.
Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó, Oǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ, èmi lọmọ àgbógbómọ̀jà, ọmọ àtọ́rí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ améjì káyẹ̀nà bí ọkọ aya wọn ló mú Èkìtì ẹ̀ nílé àwọn Adéyẹmọ nìyẹn. Ìyá ọkọ mi, bàbá ọkọ mi, lùkàlùkà yín okun wọn. Ẹ̀yin bàbá mi àti màmá mi lóńdó, mo kí yín o, mo ní ẹ̀mẹ̀ǹjọ o. Ẹ wá mú kalẹ̀ kẹ̀kẹ́ sí gbogbo àwọn èèyàn pátápátá pé special edition yẹn tẹ́ ẹ máa ń retí yẹn, tẹ́ ẹ máa ń gbádùn yẹn lórí ètò ìjíròrò òwúrọ̀ yẹn tó ń sọ̀rọ̀ nípa ìdílé, Tó ń sọ̀rọ̀ nípa olólùfẹ́, tó ń sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ láàárín òbí sí ọmọ, ọmọ sí òbí, ó tún ti dé.
Bẹ́ẹ̀ni.
Torí pé kí ni, kò sẹ́ni tí ò ní mú tiẹ̀ lápá ibi tá a wà yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tòní yìí gan pàápàá, Àá, ó tún wá gan tí ọ, torí pé kí ni, ọba ọ̀rọ̀ ti darapọ̀ mọ́ wa tó máa máa gbẹnu wa ṣiṣẹ́ yẹn, torí pé iṣẹ́ là ń ṣe.
Gbogbo kálukú ló máa mú tiẹ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀, à, iṣẹ́ ni o, iṣẹ́ ìránṣẹ́.
Ó wá máa gbẹnu wa sọ. So ó yá, ẹ mú kalẹ̀ ní sáà tá a wà yìí nígbà tá a máa tẹ̀síwájú lórí ètò náà.
Iṣẹ́ ìránṣẹ́ ni o.
Ẹ máa bá wa bọ̀.
Ẹ̀yin ará ilé, bí èkejì mi ti ń sọ wípé ètò tèní, ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ nípa ìdílé náà la máa sọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àárín ẹbí, láàárín olólùfẹ́ méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun náà la máa mú sẹ́nu lọ́jọ́ tìtẹ̀ní. Ṣùgbọ́n kó tó wá di pé a máa lọ kán lu agbami ètò ní pẹrẹwu, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí, òun náà ni a máa pe àkórí ẹ̀ ní má jẹ ègún mọ́yán. Gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí obìnrin, ẹ má jẹ́ ká máa jẹ ègún mọ́ iyán. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń pè ní ìfà.
Ìfà tó ń fàyàn lápò ya.
Ìfà ń fani lápò ya. Ọ̀pọ̀ wa la máa ń pè ní ìfà. Àgàgà bí a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún kìnìkan kìnìkan. Má jẹ ègún mọ́yán, má ní ẹ̀mí tó ń jẹ ègún mọ́yán. Bá a bá ń pé má jẹ ègún mọ́yán, ẹ sì mọ̀ pé ní ọ̀rọ̀, ní àyájọ́ ọjọ́ tá wà yìí, a máa ọ̀rọ̀ ìdílé, nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn olólùfẹ́ sólólùfẹ́ la máa mú sẹ́nu. Bá a bá ń sọ̀rọ̀ pé má jẹ ègún mọ́yán, ọ̀rọ̀ tó lágbára ni o. Tí ibi tó ti ṣiṣẹ́,
Fẹ́ lọ jẹ́ ń bẹ̀. Tó ò ṣe sí.
Ibi tó ò ṣe sí. Tó bá tẹ̀ tún wá fẹ́ jẹ́ ń bẹ̀, o tún fẹ́ dẹ̀ bìtì àyà tí.
Jẹ̀ǹbẹ̀ jẹ̀ǹbẹ̀.
O sì rọra jẹ kékeré.
Tó rọra yín jẹ bí eku.
Èmi ti rí girlfriend rí tó jẹ́ pé òun ló máa sọ pé oye báyìí ló máa fún ìyàwó ilé ẹ̀ náà. Tọkọ bá ní, "À, jẹ́ ń fi díẹ̀ sí i." Àìrọ́ o, ò lè fi díẹ̀ sí o.
Wọ́n jọ ń ṣiṣẹ́ owó yẹn ni.
Ṣé báwọn náà tí ń gbádùn ẹ̀ láti Ṣe bá wa ṣẹ̀ṣẹ̀ dé ni.
Láti jọ́ ọjọ́ yìí. Ah, ṣèbí àwọn yẹn tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé, wọ́n náà wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni. Wọ́n fẹ́ gbádùn owó. Tó bá tún jẹ́ pé owó nìkan náà kúkú dá gbádùn kò bá dá. Gbogbo tibítibí náà wọ́n á tún fẹ́ gbádùn gbogbo ẹ̀ tán.
Ẹ ṣé. Wọ́n tún dẹ̀bìtì àyà tí.
Wọ́n á ní kí bàbá ṣàjà gbogbo epo sọ́dọ̀ tàwọn pátápátá. Bàbá wa délé, á wá di gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀.
Ah, nígbà tán ti já gbogbo epo sọnù tán.
Wọ́n á máa complain, ó ti rẹ̀ mí.
Ah, ah.
Ṣé ẹ lọ lagíbi tẹ́ ẹ lọ ni?
Ó sú mi. A ní ọmọ pé iṣẹ́ yẹn pọ̀ lénìí. Kíní kan pọ̀ lénìí.
Ọ́fíìsì yẹn wàhálà ìyá oníyàdẹ̀kẹ̀rẹ̀ kò ní sùn, kò ní wo nítorí yín.
Bẹ́ẹ̀ni.
A máa dáná oúnjẹ.
A máa dáná.
A tún ti fẹ́ wá bó ṣe máa sáré pẹ́ẹ̀tì àwọn ọmọ kan lọ sùn kẹ́ bá lè dé kó lè ku ẹ̀yìn kan òun kan.
Àbí?
Nítorí pé kinní yẹn ti fi dùn.
Ah.
Ẹ ti fi dùn jù. Ẹ ti lọ service, ẹ ti service ta, service ta, service.
Service,
Ó wá ń retí pé, ah, kẹ́ tiẹ̀ dé, kán bomi sílẹ̀, kẹ́ ṣanra, kẹ́ wẹ̀, ká wá.
Kẹ́ ẹ délé. Àwọn kan sì ti jẹ ègún mọ́yán níta.
Ti jẹ gbogbo ẹ̀.
Nítorí ìwọ obìnrin náà tí ajérù yẹn bá ṣí mọ́ lórí, tó ti lo ọkùnrin ọlọ́kùnrin yọ.
Bẹ́ẹ̀ni. Tí ló yọ. Tí ló bẹ́ẹ̀dì.
Kó tó délé.
Ẹ jọ̀ọ́, ẹ máa rántí pé ẹ máa rántí, ẹ má jẹ tán.
Ègún lẹ̀ ń jẹ mọ́yán.
Ẹ máa rántí pé ẹ máa rántí pé Ẹ má jà fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Wọ́n lè jẹ díẹ̀ àbí? Wọ́n lè jẹ díẹ̀.
Ṣo mọ̀ pé àwọn yẹn, ẹ máa kọ́ máa, ẹ máa rántí pé ẹ pé méjì, ẹ pé mẹ́ta, ẹ̀yin nìkan ò lè gba gbogbo kíní ìtàn.
Bẹ́ẹ̀ni, torí ìwọ gan tó wulẹ̀ dàbí ti àyà tí ẹnìkan míì sì tún wà bíi tiẹ̀.
Ah. Ẹlòmíì sì wà níbì kan náà.
Yàtọ̀ tiẹ̀ síyàwó lé.
Yẹlé, ṣùgbọ́n Ẹ ṣùgbọ́n káwo tìyàwó lé.
Ẹlòmíì sì tún wà bíi tiẹ̀. Tóun náà jẹ́ side chick.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lórí ètò yìí, ẹ káwo tìyàwó lé lórí ètò yìí, nítorí pé a ní encourage kẹ́ máa pín káàkiri láì ṣe ẹlẹ́rọ ọlọ́gì, Láì ṣe dísù tó ń fi sínú generator.
Side chick versus side chick. Ah, ó ga. Ó ga, ó ga.
So ká sọ pé àkàtẹ̀gbà pé wá lẹ́yọ kan àǹtí.
Ó ga.
Ẹ rọra ṣe díẹ̀díẹ̀, ẹ máa rántí ilé pé bọ́n ṣe máa ṣe lọ́dọ̀ yín náà ni wọ́n máa ṣe nílé. Ẹ̀yin náà dẹ̀kẹ̀rẹ̀, ẹ ti róko lóko kẹ́ tó gbẹ̀pà sí tẹ́lẹ̀.
Ah, ah.
Ẹ máa consider àwọn daddy ní pé àwọn ọmọ mi wà nílé láti service wọn náà.
Ẹ máa consider
Kò lóríṣiríṣi ọlá ìdí tá a ṣe máa tẹnu mọ́ ni pé o mọ̀ pé kíní ti affect a lot of homes.
Bẹ́ẹ̀ni, dáadáa.
Nítorí pé daddy àwọn náà, ara àwọn ìdí táwọn daddy mi fi lọ síta lọ́nà ní àmọ́ mi ni ó ti rí àwọn kíní kan kan kan. So wọ́n á ṣe mummy jẹ́jẹ́. Mummy náà ò lágbára gbogbo àwọn ipa ipò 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 tí àwọn single ladies máa fún Àwọn daddy.
Tí àwọn Mummy, àwọn mummy tó bá rí àwọn itú tí àwọn ọkọ wọn míì
Táwọn tó ń fi wọ́n pa ń tà.
Ẹ̀rù ògo rẹ̀ bà mí. Òun lórí tó máa gbẹnu àwọn ọmọ mi.
Ẹ wo, ẹ̀rù ògo rẹ̀ bà mí o.
Wọ́n ní, Yé, Ọlọ́run ògo.
Yé, lórí nǹkan tá à ń sọ yìí. Ọlá ò parọ́ o. Ṣé o mọ̀ pé a ti rí ọ̀dọ́mọbìnrin kan rí tó ń sọ pé man friend òun, ó sọ fóun pé, ah, ọjọ́ tí ìyàwó òun bá ká òun mọ́ bóun ṣe ń perform lọ́dọ̀ tòun pẹ̀lú gbogbo àwọn confession tó máa ń jáde ní ẹnu òun Sí ẹ̀gẹ́ Sí gẹ́ pé ìyàwó òun ó lè dákú torí pé kí ni òun máa ń di ẹnu ni.
Á kú pátápátá. Sí òun. Sí girlfriend.
Ṣùgbọ́n
Tóun bá ti dọ́dọ̀ ọmọ ará bí.
Ó skátàlá lólólóróbó tó ká oríṣiríṣi nǹkan ló máa sọ.
Ó máa speak in tongues.
Ringtone máa jáde.
Hey!
Ṣó wá rí nǹkan tá a fi ní láti tẹnumọ́rọ̀ yìí ni pé àwọn single ladies yìí, ẹ ṣàánú wa torí àwa náà married woman ni wá.
Bẹ́ẹ̀ ni ọmọ ṣe ń sọ pé ẹ má jègún mọ́yán.
À ń sọ̀rọ̀ tiwa náà mọ́ nǹkan tá à ń sọ yìí.
Dáadáa.
Torí táwa náà bá ti jókòó síbẹ̀ láti àárọ̀ títí di kìíní lójoojúmọ́ báyìí.
Ó kàn wá. Àárọ̀ kọ́ wa mọ́.
Àárọ̀ kọ́ wa. So bóyá nígbà táwa náà bá dẹ̀dẹ̀ létí daddy náà bá nígbà mí náà ó ti rẹ̀ wá, ẹ ṣàánú wa.
Ó ti rẹ̀ wá. Ẹ ṣàánú wa. Tó bá jẹ́ pé àtọ̀dọ̀ Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún wá ń fojú lásán ṣe é. Ìyẹn gangan ni tó wà ń bẹ̀. Àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ dárúkọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Kẹ́ wá rántí pé bẹ́ẹ̀ ṣe ń lo kinní yẹn, tí mummy náà bá sọ pé òun náà fẹ́ máa lo àwọn kinní yẹn fáwọn daddy.
Ẹ̀mí abọ́.
Ẹ̀mí abọ́ o, ẹ̀yin gan ẹ̀ ní gbádùn daddy.
Bẹ́ẹ̀ ni.
Àwọn married woman náà à ní gbádùn daddy.
Bẹ́ẹ̀ ni.
So
Àtẹ̀mí bá ti bọ́, bye bye tó rádaràda ni.
ẹ máa ṣọ́ ṣe o, torí àwọn kinní tó ń lò yẹn, wọ́n máa ń porúkọ sínú àwọn míì. So tí mummy náà bá dẹ̀ ní àìrọ́ o, ah, òun náà máa gbá ọkọ òun, tóun náà bá lọ rìnrìn yẹn tí ò fọ̀rọ̀ Ọlọ́run ṣe, Ọlọ́run máa yẹ kí daddy kí.
Tí ò fi tọ́lọ́run ṣe. Ẹ daddy ti bẹ̀rẹ̀ sí ní ṣe gángan gángan.
Kò wá sẹ́ni tó máa gbádùn daddy mọ́.
Ẹ gbogbo ẹ̀ wá bow down sí pé ẹ̀yin daddy náà, ẹ ṣọ́ ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣọ́ ṣe, ẹ̀yin náà ẹ má jègún mọ́yán. Nígbà tẹ́ ti ní iyán dáadáa nílé, ẹ sì tún wá ègún káàkiri níta.
Àtọbẹ̀ ẹ̀gúsí, Àtọbẹ̀ ọ̀ṣíkín àti ṣapá tó jẹ́ pé ilẹ̀ nìkan yín tó yẹ kẹ́ ẹ wá bẹ́ ṣe rọra máa gẹ̀rẹ́ sí ẹ̀.
Ẹ kí lẹ̀ ń wá kiri níta? Ah, ah.
Kẹ́ ẹ understand pé ìyàwó ilé ni, ó ti bímọ mẹ́ta, ó ti bímọ mẹ́rin.
Yes now. Kò lè ṣe ipàtì, kò lè ṣe ipò kì í lè ṣe kínní. Àwọn tẹ̀dẹ̀ ń sọ yìí, bẹ́ẹ̀ ṣe ń dìde lọ́dọ̀ wọn ni ẹlòmíì ń resume.
Àbí?
Ẹ tún kó tiyín, ẹ tún máa kó bọ̀ nílé.
Ẹ máa kó bọ̀ nílé.
Ẹ kárùn lọlé, ẹ ṣe oríṣiríṣi lọlé.
Ah.
Ẹ má jẹ́ ká máa jègún mọ́yán.
Ẹ̀yin ẹ sì lè sọ mummy dàyọ̀ǹgẹ̀. Kò sí kan tó stop yín kẹ́ ẹ mú wọn lọ sí gym. Kò sí kan tó stop yín kẹ́ jẹ́ kó cut àwọn iṣẹ́ kọ̀ọ̀kan, ẹ mú wọn lọ spa.
Ẹ mú wọn lọ spa.
Kò sí kan tó stop yín.
Ẹ mú wọn lọ gym, ẹ mú wọn lọ spa, ẹ mú wọn lọ ṣe pedicure, ẹ ṣe manicure.
Pedicure, Ẹ kò sí kan tó stop yín, ẹ kàn máa lo supplement báyìí so that àwọn náà àjídèwe a máa dé.
Ẹ sì wọ́n lọ salon. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ wá padà sórí pé tí ìfẹ́ ìjìnlẹ̀ bá wà, á work.
Á work. Tí ìfẹ́ ìjìnlẹ̀ bá wà. Ẹ dákun, ẹ jẹ́ ká padà sí ìfẹ́ ìjìnlẹ̀. Ká dẹ̀ má máa jègún mọ́yán. Ọ̀rọ̀ tá a fi ń ṣíra wa létí lénìí rèé pé ẹ má jẹ́ ká bá ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níta ni wọ́n ń jègún mọ́yán. Obìnrin míì wà nínú ilé, kò tíì rówó sebẹ̀ ọdún, dèpòdépò tó máa rówó ra rice ọdún, dèpòdépò tó máa rówó tọ́jú ọmọ fọ́dún. Ìta dẹ̀ ti kún. Gbogbo ẹ̀yin tẹ wà níta yẹn, ègún lẹ̀ ń jẹ mọ́yán. Nítorí pé tírú obìnrin yẹn tómijé bá jábọ́ lójú ẹ̀, ègún ni lórí yín. Táwọn ọkọ yín, àwọn boyfriend yín tí wọ́n ń náwó fún yín ní ìgboro. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà máa béèrè lọ́wọ́ wọn pé ṣé ẹ ti ṣẹ̀tọ́ nílé?
Nílé.
Ṣé ẹ ti ṣẹ̀tọ́ fún mummy?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti ṣẹ̀tọ́ fún
Orí mummy ò ní dájọ́ púpọ̀ tó bá tiẹ̀ máa dájọ́.
Tó bá tiẹ̀ máa dájọ́, because inú tó bá ti ń dùn, inú dídùn ló mórí yá.
Bẹ́ẹ̀ni. Ọkùnrin dẹ̀kẹ̀rẹ̀ tí ò tọ́jú ilé tó ń dà síta, ègún ni o.
Ègún ni.
Ó ń jẹ̀gún mọ́yán ni o.
Ó ń jẹ̀gún mọ́yán ni. Ó ń jẹ̀gún mọ́yán ni. Ẹ má jẹ́ ká máa jẹ ègún mọ́yán. Gbogbo ọ̀rọ̀ tá a fi ń ṣíra wa létí rè. Ẹ ti mọ̀ pé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó náà la máa mẹ́nu sílé ni. Ẹ jẹ́ dé òkè lọ́hùn ká rí fẹsẹ̀ rájò. Tá a bá padà dé, ká wá bọ́ lu àgbàmì ètò ní pẹrẹwu. Ọ̀rọ̀ tá a máa sọ náà ó ń lọ mọ́ ra wọn díẹ̀ díẹ̀. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, má tí lọ síbi kan. Tẹ́ni àdùn gbogbo àtúnkàn sí àpàdà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín.
Fún àǹfààní ẹ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́, bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì mi náà wà lórí ìjókòó, Yétúndé Adéyẹmọ.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá wa kálọ, bẹ́ẹ̀ ṣe ń bá wa bọ̀.
Náà ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bí a sì ṣe mẹ́nu lé ọ̀rọ̀ tí a fi wọlé kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó ńlé, òun náà ni pé ká ṣe pẹ̀lẹ́ bá a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún nínú ìgbéyàwó wa, ní ìta ìgbéyàwó wa. Ẹ má jẹ́ ká máa jẹ ègún mọ́ iyán.
Mọ́yán.
Ọ̀rọ̀ tí a máa mú sẹ́nu lénìí, ó ní ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́mọbìnrin tó jẹ́ pé àwọn ọkùnrin tó ti ní ìyàwó ńlé ló máa ń wù wọ́n.
Okay.
Àbí àtẹ̀jíṣẹ́ ta gbà, ṣé bó ṣe rí kọ́ yẹn? Àbí báwo ló ṣe rí?
A ṣáà ti rí cases oríṣiríṣi tó jẹ́ pé àwọn ìbáṣepọ̀ yẹn ṣá, ó ṣáà ti pọ̀, ó pọ̀ ń ta. Single ladies, ọmọbìnrin tí ò tí marry, tó máa takú ti married man lọ́rùn, àbí bóyá ọlọ́mọ kan, ó ṣáà máa takú ti married man lọ́rùn.
Ti married man lọ́rùn. Ti married man lọ́rùn. Wọ́n tí ẹ wá, tó mo ṣe sọ lẹ́ẹ̀kan ká tó lọlé agbára pé gbogbo ẹ̀ ń lọ́pọ̀ mọ́ra wọn náà lóore ni. Gẹ́gẹ́ bí àwọn àtẹ̀jíṣẹ́ tá a gbà tí a sì ṣèlérí pé a máa sọ̀rọ̀ lé lórí. Òun náà ló jẹ́ ká mẹ́nu lé eléyìí lénìí.
Bẹ́ẹ̀ni.
Kí ló tiẹ̀ máa ń fà tí single ladies tó fi máa sọ pé "Ah, married man, ẹni tó ti fẹ́ ìyàwó ńlé làwọn fẹ́ takú mọ́ lọ́rùn, ọrùn làparò kú sí"? Kí ni ìwọ rò pé ó tiẹ̀ ń fà ká bẹ̀rẹ̀ láti ibẹ̀?
Oríṣiríṣi nǹkan ni ó lè fà á. Kọ́lọ́hun tí ẹ̀ ṣàánú wa ní.
Torí ẹ máa rí single guys.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa rí àwọn míì tó ń ṣe single guy náà. Bóyá widow àbí widower àbí nǹkan tí wọ́n náà ń wáyàwó, ẹ ní fẹ́ àwọn yẹn. Ṣùgbọ́n àwọn tó ti ní happy home lẹ máa wá lọ tẹ̀ bàtì.
Lọ́rùn.
Ẹ bẹ̀rẹ̀ sí ní ba ìyàwó ilé wọn nínú jẹ́.
Ibẹ̀ yẹn tí ẹ ló burú sí jù jáì. Jáì, jáì, jáì.
Ẹ̀wọ̀n nǹkan tèmi ń wò pé bóyá ó tiẹ̀ lè fà á ni pé bóyá irú married man yẹn ń fún wọn lówó.
Àwọn àkọ́kọ́ ènìyàn ní àkọ́kọ́ ènìyàn náà fún ọ̀pọ̀lọpọ̀, fún ọ̀pọ̀lọpọ̀. Torí lóde òní, ohun tí pẹ̀lú research nǹkan tá ń gbọ́ níbi tá ń gbọ́ náà, àwọn ọ̀dọ́mọbìnrin tí ò tí lọ́kọ rí yẹn, ọ̀pọ̀ wọn náà máa sọ pé àwọn yàn, àwọn prefer láti fẹ́ married man.
Wọ́n ní torí wọ́n ti mọ obìnrin tọ́jú.
Wọ́n ní torí pé wọ́n ti mọ obìnrin tọ́jú. Ó dẹ̀ máa ń wá ń sábà ń ṣẹlẹ̀ sí ọkùnrin tó bá wà responsible. Torí ọkùnrin tó bá jẹ́ ọkùnrin tó níyàwó, tó lọ́mọ, tó ní gbogbo ẹ̀ náà, tí ò bá wà responsible, obìnrin kan náà ò ní ní òun fẹ́ takú sí lọ́rùn láti fẹ́. So á jẹ́ pé ó ti wò ó fín, ọ̀dọ́mọbìnrin yẹn ti wò ó fín, ó ti rí pé à, ọkùnrin ni ọmọkùnrin, ó ń tọ́jú ilé, ó ń tọ́jú ọmọ.
Ó ń tọ́jú ilé, ó ń tọ́jú ìta.
Ó ń tọ́jú, á tọ́jú èmi náà. Ibi tẹ́ bá fi mí sí ni màá dúró sí, mi ní yọ yín lẹ́nu, mi ní yọ yín lẹ́nu.
Irọ́ dẹ̀ ni.
Kí tí ẹ fọmọ kan jù yín lórí kí n jókòó mi, ẹ gbálé fún mi, mi ní wálé yín, mi ní dà yín láàmú. Bóyá ọ̀pọ̀ nínú wọn míì, bóyá ojú wọn ti rí lọ́wọ́ àwọn single guys, àwọn ọ̀dọ́mọkùnrin bachelor àpọ́n.
Wọ́n ti ṣe wọ́n báṣubàṣu.
Tán ti ṣe wọ́n báṣubàṣu.
Ẹ síbẹ̀síbẹ̀ náà.
Táwọn yẹn ò dẹ̀ ṣe tán àti fẹ́yàwó. Àbí bóyá àwọn ìwà kankan náà dẹ̀ wà lọ́wọ́ tàwọn náà tí ọmọ tí ò tí ì fẹ́ ọkùnrin àpọ́n náà wò pé ṣé eléyìí ni mo fẹ́ mú lọlé lọ bá daddy àbí mummy.
Nǹkan ẹ tẹ́lẹ̀ mo fẹ́ gbé lọlé lọ bá kíní. Nítorí irú àwọn married men tá à ń sọ yẹn, wọn ò ní láyè láti wo irú àwọn àléébù wọn yẹn.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá kàn tí wá wákàtí 2, wákàtí 3, wọ́n á ṣe pẹpẹ fúrú pẹ̀lú wọn, wọ́n ti lọ.
Bẹ́ẹ̀ni. Wọ́n káṣọ sí, wọ́n á faṣọ kọ́lẹ̀kùn àbí sórí hanger. Wọ́n bá dẹ̀ ti ṣe tán, wọ́n á tún mú nǹkan, wọ́n á tún wọ̀ padà.
Ẹ́, wọ́n ti lọ.
Á dẹ̀ ti sóúnjẹ lẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣe pẹpẹ fúrú. Bó bá bu gan, ó dùn kò ní dùn.
Mo ṣáà ń lọlé.
Àà, èmi pẹ́ lọ, wọ́n ò ní pẹ́ lọ. Wọ́n mọ̀ pé mummy tó wà nílé máa tó pè pé honey ń bo ló wà.
Bó ló wà, mo ti ń retí ẹ̀.
Hey, ìgbésí ayé.
A sùn torí ẹ, àwọn ọmọ ẹ̀ gan dúró díẹ̀. Come and talk to daddy.
Ibẹ̀ làwọn máa ti máa ṣe "Daddy, buy ice cream, buy ice cream, buy
Buy shawarma for me. So àwọn mọ̀ pé àwọn kan wá.
buy pizza."
Ṣé wàá rí lápá ibi tá a mú dé yẹn? Àwọn ọkùnrin míì, ibi tí wọ́n ti máa ń há sí ọwọ́ àwọn ọmọ obìnrin tí ò lọ́kọ yẹn, tí wọ́n fẹ́ fẹ́ wọn tipátipá yẹn, ni pé tí wọ́n bá ti wò pé, ah, Jẹ́ kí n rọra fọmọ ẹ̀ sí ibà, jẹ́ n rọra lọ máa relax ara mi níbẹ̀. Ọ̀pọ̀ wọn, bóyá wọ́n fẹ́ ìfọ̀kànbalẹ̀.
Lọ máa relax níbẹ̀.
Níbẹ̀.
Láti ọmọ 22 títí dé 30 years.
Ẹ o. Ẹ o, jẹ́ kí n lọ máa relax.
Títí dé 35 years.
Ó ti wá dùn mọ́ wọn.
Ó ti dùn mọ́ mọ́.
Ó ti dùn mọ́, ó dùn mọ́ daddy, ó dùn mọ́ sisi. Sisi wá wò ó pé ẹ jẹ́ ká máa bá a lọ lọ́jọ́ kan lọ́jọ́ kan ṣá, bóyá máa róyún he. Then daddy ń provide gbogbo nǹkan fún un. Ilé ẹ̀, tẹ́ bá dé ilé ẹ̀, ilé ẹ̀ ti set.
Asset.
Bí ilé married, bí ilé married woman already.
Ṣèbí wọ́n lọ ń relax ńbẹ̀.
Ẹlòmíì gan, picture picture daddy wà ń bẹ̀.
Wọ́n ti rí Wọ́n ti rí as second home.
So kò tiẹ̀ fi àyè sílẹ̀.
Wọ́n lè jẹun anytime.
Ẹni kò fàyè sílẹ̀ fún.
Wọ́n lè má lọ bí iṣẹ́ gan, kọ́ làwọn ń lọ bí iṣẹ́, kó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n máa gbà lọ.
Wọ́n lè má lọ ibẹ̀ ni Wọ́n máa gbà lọ.
Wọ́n á ti lọ sinmi.
So kò ọ̀pọ̀lọpọ̀ wọn kò fi àyè sílẹ̀, wọn wá fàyè sílẹ̀ mọ́ láti lè bá ọkùnrin míì manage. Torí láti lè bá single guy Bẹ̀rẹ̀, torí gbogbo nǹkan tó ń fẹ́ ni daddy ló ń provide fún wọn.
Láti lè bá single guy bẹ̀rẹ̀.
So nígbà tí wọ́n máa tójú wọn máa fi là pé daddy ò lè fẹ́ mi o.
Ṣé o mọ̀ pé A kàn ń wí, a kàn ń sọ tàwọn ẹni tá à ń sọ yìí ni o pé wọ́n ti pẹ́, àwọn ọkùnrin yẹn ti waste time wọn.
Ọjọ́ orí ti lọ.
Ṣé o mọ̀ pé irú obìnrin tó máa ṣe irú ìpinnu báyìí, irú daddy tó ń sọ yìí, á máa jowú o. Kò ní fẹ́ rí pẹ̀lú Kò ní fẹ́ rí irú lady yẹn pẹ̀lú single guy o.
Ọkùnrin ló jowú jù. Ẹ, ọkùnrin ló jowú jù.
Ó dẹ̀ mọ̀ lókun àyẹ̀ pé òun ò ní kan tó fẹ́ fi ṣe o.
Bóun ò ní Ẹ, ọkùnrin ló jowú jù. So òun ló yẹ kí ara nǹkan tá a fi gbétò ìkalẹ̀ náà nìyẹn. Ó yẹ wọ obìnrin, ọ̀dọ́mọbìnrin tó ò tí ì marry, tó ò tí ì bímọ, tó ò lọ́kọ rí, tọkùnrin kan wá tó ń tàn ẹ́.
Tọkùnrin kan dẹ̀ ń tàn ẹ́. Ó dẹ̀ mọ bóyá máa ń sọ̀rọ̀ ìyàwó ẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ọdún 3, ọdún 5, kò mú ẹ lọlé, ẹ ṣe introduction, kò ní ó yá o máa ṣe ìyàwó fún ẹ, kò sí rúpin ní báyẹn títí tó fi lu ọdún 5 pẹ̀lú ẹ, tó fi over 30, tó fi ń pé tó ti lọ 35. Ṣé get mi?
Tó ti wọ menopause lọ.
Tó ti wọ menopause lọ, tó dẹ̀ tí ì bímọ, tó sì wá jókòó tì ní pé lọ́jọ́ kan lọ́jọ́ kan nǹkan kan máa ṣẹlẹ̀.
Torí pé á fún ẹ ní allowance.
Ah.
Á fún ẹ allowance. Allowance ẹ ò ní yẹ.
Á ra mọ́tò fún ẹ.
Ẹ, ó ti ra mọ́tò fún ẹ. Wọ́n ti gbé oríṣiríṣi sí ẹ nídìí. Wọ́n ti bẹ́ gbogbo ẹ̀ ló ń ṣe yínyínyín. Wọ́n ti wáṣẹ́ fún ẹ.
Wọ́n ò dẹ̀ ṣe wọ́n ò dẹ̀ ṣe mistake rí kán fún ẹ lóyún.
Wọ́n ti ṣe oríṣiríṣi fún ẹ. À ń bo.
Tó bá wá pàpà lóyún, wọ́n wá ní má dalé mi rú o. Ó máa lọ ṣẹ́ ni o, ó máa bàjẹ́ ni o, títí tí ọdún yẹn tó fi lọ.
Ẹ, wá lọ já ṣẹ́.
Wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń rí ẹ o. Wọ́n mọ̀ ẹ́ mọ́ màá nìyẹn o.
Dáadáa.
Tán ti rò pé ọkọ ẹ ni o.
Kò sí tó bò ó.
So single guy wo single guy wo wá ni ó fẹ́ wá bá ẹ nígbà tó tán ti lò ẹ́ lò ẹ́ lò ẹ́ lò ẹ́ lò ẹ́, tí wọn ò ní tí ò ní réyàn tá ló lobó pé ah, Ó mà lọ́kọ̀.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Ló ṣẹ̀fẹ̀ wá fẹ́ ẹ. Ó lọ́kọ̀. Wọ́n máa ń wá ní wákàtí kan, wákàtí 2.
Tán máa ń lọ, tán máa ń bọ̀, ìgbà míì wọ́n máa ń sùn mọ́jú. Ṣé ajáde apẹ̀rẹ̀ yẹn ìwọ wá torí nǹkan tó máa perú ọmọbìnrin bẹ́ẹ̀ ni Ọlọ́run má jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. So à ń ṣí àwa àwa náà lábúrò.
Bẹ́ẹ̀ni. Nítorí àtẹ̀jíṣẹ́ tá a gbà ní pé Ọ̀dọ́mọkùnrin tó ti waste time ẹ̀ lọ, wá ní ẹ òun fẹ́ lọ pokùnso àbí òun fẹ́ lọ kú lókù.
A dẹ̀ ní àwọn ọmọ ọ̀dọ́ obìnrin tó wà ní àyíká wa.
Ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní waste time yín yẹn, kí ló tẹ̀ ìṣíra yín lọ́pọlọ lẹ̀?
Ṣé o mọ̀ pé ya yín Brain.
Kí ló tẹ̀ yára yín brain?
Ṣé o mọ̀ pé a rí case kan tó jẹ́ pé ọ̀dọ́mọbìnrin yẹn, ah, ó dẹ̀ rẹwà gan-an. Bàbá kan ló ń fẹ́. So bàbá ẹni tó dẹ̀ ń fẹ́, ó páyà ìyàwó ẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin táwọn ọmọbìnrin yẹn máa ń takú sí lọ́rùn pọ́rùn oṣù làpàrọ̀ ń kú sí yẹn, o mọ̀ pa ti sọ pé púpọ̀ ni wọ́n máa ń wà responsible.
Wọ́n Responsible.
Ọkùnrin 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 kan ò lè ọkùnrin kan ò lè dá wà responsible, ọkùnrin kan ò lè dá wà successful.
Wọ́n dá nílé, wọ́n dá ń ta. Wọ́n mọ̀ pé Nǹkan tí mo ti fẹ́ fàyọ nìyẹn pé irú àwọn ọmọkùnrin tí wọ́n takú tì lọ́rùn pé wọ́n responsible yìí, wọ́n dá nílé, wọ́n dá ń ta.
Bẹ́ẹ̀ náà ni obìnrin.
Wọ́n mọ̀ pé iṣẹ́ ribiribi tí ìyàwó inú ilé wọn ń ṣe ni.
Igi lẹ́yìn ọgbà.
Iṣẹ́ ribiribi tí ìyàwó inú ilé, ẹ̀yin náà ẹ lọ mú ẹnìkan tẹ́ ẹ máa máa ṣiṣẹ́ nínú ayé ẹ̀, tẹ́ ẹ máa make ẹ responsible.
Tẹ́ ẹ máa
Kò sọ́kùnrin tó wà responsible tí ò bá níyàwó gidi ńlé.
Kò sí o kò sí ẹ kò sí gidi lẹ́yìn ẹ̀. Ẹ gbọ́ o, òun ni kẹ́ ẹ kọ́, ẹ gbọ́ dáadáa, torí àwọn àbúrò wa lóbìnrin là ń bá sọ̀rọ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ dáadáa.
Àtàwọn ọkùnrin.
Ẹ gbọ́ dáadáa.
Àwọn àbúrò wa lóbìnrin.
Ọkùnrin kọ́kùnrin tó bá wà lọ́wọ́ yín, pátápátá.
Àtàwọn ọkùnrin, gbogbo ọkùnrin pátápátá, Ẹ bá ti pé 60, ẹ bá ti pé 100.
Ah, ah. Ó ta bá everybody káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin tẹ́ rí yẹn, tẹ́ feel pé òun ló máa fẹ́ yín, ó sì máa fẹ́ yín, ẹ máa ṣe ìyàwó kejì. Ìyàwó ẹ̀ ó ń bọ́ ni, ọkùnrin yẹn ń bọ ìyàwó ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, torí ó mọ nǹkan tó contribute
Ó mọ ipa ẹ̀ nínú ayé òun. So ẹ̀yin gan ẹ fẹ́ jẹun pẹ̀lú èṣù ni.
Wọ́n kàn fẹ́ fẹ̀yìn lánàá.
Ẹ gbúdọ̀ tilẹ̀kùn gbọ́in gbọ́in, nítorí tó bá yẹ pé eventually ọkùnrin yẹn fẹ́ fẹ́ yín, iṣẹ́ gidi lẹ máa ṣe, ẹ lè má gbádùn ẹ̀, ẹ lè má torí sacrifice tí ìyàwó ẹ̀ tó ti make sínú ayé ẹ̀.
Tó make,
Tó bá wá tó stage kan, àwọn kan nínú àwọn ọkùnrin yẹn, wọ́n máa wá ń sọ fáwọn single ladies yẹn pé kán lọ marry, ó ti máa wá bọ́.
Ẹ ó ti wá bọ̀, ìyẹn náà á takú pé ṣé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa wọ́bìnrin kan kiri ni?
Á wá takú.
Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Ìwọ ló lé Yínká lọ, ìwọ Bùnmi lọ, ìwọ ló lé Fọlábí lọ.
Ìwọ ló lé Fọlábí lọ. Ìwọ ló lé Wáídì lọ.
Ìwọ ló láyọ̀ lọ.
Ìwọ ló lé Ráfẹ́lì lọ. Ìwọ ló lé Stephen lọ. Níbo wà ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí?
Mo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ́. Àwọn ọmọbìnrin wọn, ó pẹ̀lú nǹkan tó jẹ́ pé ọkùnrin míì fi máa ń fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Tó bá lọ bọ́ sínú rọwọ́ ọmọbìnrin tí ò ní olùmọ̀ràn gidi, á di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní mú yajúlé Àwọn nǹkan tó ti fi ọwọ́ kó jọ láàárọ̀ ọjọ́ tó ń jẹ́ ìdùnnú fún ẹ, irú ọmọbìnrin bẹ́ẹ̀, tẹ̀mí èṣù bá gbé wọ̀, ó lè bẹ́ẹ̀ parẹ́ láàárín oṣù kan.
káàkiri. Ẹ tí ẹ Òun náà ni.
Wọ́n á pàyàwó fún ẹ. Wọ́n á pa ọmọ fún ẹ. Wọ́n á iṣẹ́ tiẹ̀ gan, ọ̀nà ẹ gan, wọ́n á dàrú nítorí ìgbádùn dìdìrìn tẹ́ ń gbádùn káàkiri.
Á dàrú. There was a time, ìgbà kan wà lórí ètò yìí tí a sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin, àwọn ìyàwó tí wọ́n fẹ́ fẹ́ ṣe ìyàwó kejì, tó jẹ́ pé ìyàwó ti ilé, ìyẹn ìyálé, ó ṣetán láti tẹ́wọ́ gbà wọ́n, ṣùgbọ́n tí àwọn ìyàwó kékeré tó fẹ́ fẹ́ yẹn, eléṣù ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, àìmọye.
Ó sì ń apply sí àwọn single ladies tí wọ́n ń date married man, tí ẹ wá ń jowú.
Dáadáa.
Wọn ò fẹ́ yín náà.
Ah.
Ẹ ń jí nǹkan ní nǹkan lónìí.
Owó tí wọn ló pọ̀ jù.
Ẹ jẹ́ ká tẹ bá rí married man tó nífẹ̀ẹ́ yín, tó kò sí bó ṣe lè nífẹ̀ẹ́ yín tó, tẹ dẹ̀ mọ̀ pé wà responsible, ẹ return ìfẹ́ yẹn sí fine níwọ̀nba tẹ bá lè return ẹ sí. Ẹ respect ìyàwó ilé ẹ̀.
Ẹ má Ẹ má kọ sí bó ṣe máa kọ̀yìn sí ìyàwó ilé ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ respect Tẹ bá respect ìyàwó ilé ẹ̀, òun gan máa nífẹ̀ẹ́ yín mọ̀, á dẹ̀ tún tọ́jú yín dáadáa.
Ọ̀hún ni.
Ẹ má jowú ìyàwó ilé ẹ̀. Ẹ̀ṣẹ̀ ni o, ẹ̀ṣẹ̀ nítorí pẹ̀lú tó bá yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn single ladies yẹn, tó bá yẹ pé wọ́n ní ìṣòro, mọ̀ pé àwọn míì Àwọn obìnrin míì ní ìṣòro àìrí ọkọ.
Ìṣòro náà máa ń gbé.
Ọlọ́run lè torí pé wẹ̀ bí Ọlọ́run taari ẹ̀ sí yín gẹ́gẹ́ bí aláàánú, tẹ́ ẹ̀dẹ̀ ṣẹ̀tánú ìyàwó ilé, tẹ́ ẹ̀rọ burúkú sọ́kùnrin yẹn, ó lè gbé ọkọ tiyín Pàdé yín, tó dẹ̀ máa tọ́jú yín, tó rí tọ́lọ́run rí ọkàn yín pé ẹ̀yin fẹ́ èèyàn tó máa múnú yín dùn ni, á dẹ̀ méyàn tó máa múnú yín dùn wá.
pàdé yín. Dáadáa.
You are not the man. Ẹ wọ́n ti ń jẹ́ máa sòyìnbó, tí ń wọ̀ mí lára.
Sòyìnbó. Sóyìnbó.
Tí ìyàwó ilé ọkùnrin yẹn ò bá dáa sí i, ẹ lè bá ọkùnrin yẹn nípò tó wà kó wù yín.
Èèbó. Bẹ́ẹ̀ ni, ń bo Ágàdì tátàdì lẹ́ máa bá.
Torí pé kí ni, tí inú ilé ọkùnrin ò bá tòrò, kò sí bí girlfriend yẹn ṣe dáa tó nínú ilé, tó bá dọ́dọ̀ yín, á máa complain ni, á sì máa kanra. Ẹ̀yin gan ẹ̀ ní gbádùn ẹ̀ délẹ̀.
Ẹ lè gbádùn ẹ.
So ẹ rọra sí mẹ́ẹ̀dọ̀ bí ọkùnrin yẹn bó ṣe ń bọ̀ ìyàwó ẹ̀ yẹn, inú ẹ̀ máa bá a bọ̀ o.
Ẹ máa bá bọ̀.
Ẹ máa bá a bọ̀.
Tó bá wà ńbẹ̀, tó bá ní àwọn ìyàwó òun mi ti ń pè mí, à, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ tètè wá máa lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà fi ṣírò pé ká lọ́kọ yín ní kọ́.
Àtúnríra lọ́jọ́ míì.
Bẹ́ẹ̀ ni, ẹ fi ṣírò pé ká lọ́kọ yín ní àní tòótọ́, ìyàgò báyìí ó yẹ kó ti wà nílé, èmi náà wàá máa retí ọkọ mi. So, òun lẹ fi lè jèrè wọn o, ṣùgbọ́n tẹ bá lọ ń tọwọ́ bọ ṣọlọ̀, ṣọlọ̀ á tọwọ́ bọ̀ yín lójú o.
Bẹ́ẹ̀ ni. Gbogbo atótónu ni pé ẹ a kì í ṣe pé ṣe là ń agitate wípé kí ẹ̀yin married men kẹ́ lọ máa fẹ́ single ladies káàkiri ní situation tó bá jẹ́ pé ó ti ń ṣẹlẹ̀ lélẹ́yìí tí ò bójúmu, ó jìnnà sí nǹkan tó bójúmu, ó jìnnà sí nǹkan tí Ọlọ́run fẹ́ pàápàá, kò bá ìfẹ́ Ọlọ́run mu, kò bójúmu. Ọkùnrin tó bá dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run pàápàá kò ní fìyàwó lẹ́nu ilé àtàwọn ọmọ lẹ́nu ilé kó lọ máa ní single girls kan káàkiri àbí single lady kan Tàbí kó lọ máa wá ikú káàkiri. Ikú lèmi máa ń pè é. Sure. N tá a wá ń sọ òun náà ni pé gbogbo àwa obìnrin náà tí a ti bára wa nírú position báyìí, torí a lè ga sẹ́yìn ìka kan, ó ń ṣẹlẹ̀ káàkiri. Ẹ má jẹ́ kí a jẹ́ oyè òrógùn ológun dẹ̀bìtì àyà tí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká fi ọkọ lọ́kọ lẹ̀, káyìn náà lọ́wọ́ ọkọ tí yín kẹ́ lè rí ojú rere Ọlọ́run káàkiri. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà. Ẹ jẹ́ adé òkè lọ́hùn náà ká lọ fẹsẹ̀ rájò. Tá a bá padà dé, a sì máa mẹ́nu lé ọ̀rọ̀ yìí díẹ̀ ká tó lọ sí abala kíni kí n ṣe. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lóore ní àwọn aráalé gan tí ń tẹ àtẹ̀jíṣẹ́ sọ́wọ́ sí wa pé àwọn bẹ́ẹ̀ àwọn ìyàwó ilé ń gbé òṣùbà fún wa.
Ó ga, wọ́n kan sára. Ẹ wọ́n ní ẹsẹ̀ Ọlọ́run á jọ gbọ́ o.
Wípé a ṣe
Ẹ sọ fún wọn o. Loud it o.
àwọn single ladies náà dẹ̀ ń gún mú pé kí ló tẹ̀ máa ń ṣàwọn àǹtí yìí gan.
Má dà wọ́n lé.
Ṣá bá wọn fọ́kọ wọn ni.
Àmọ́ Ọlá àmọ́.
Ṣá dọ́dọ̀ ọkọ wọn ni. Ní sùúrù, wọn tẹ̀ ní láti fọkọ wa.
Àmọ́.
Agbẹnusọ la jẹ́ fún gbogbo obìnrin pátápátá.
Ẹ̀hẹ́. So,
Ẹ má bínú. Tí ẹ bá ti fẹ́ ọkọ lọ́kọ kan, ẹ ti fọkọ wa.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé aṣojú la jẹ́.
Case tiwa gan làwa ń sọ yìí. A kò jẹ́ because married woman làwa náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So kò ń ṣe pé bóyá à ń fight fẹ́yàn kan, àgbo à ń fight fún gbogbo.
Ẹhẹ́n, aṣojú obìnrin la jẹ́.
Ṣé mọ̀, obìnrin lẹ́yìn náà, ẹ̀yin single ladies, obìnrin làwa náà, ẹ̀yin náà dẹ̀ máa marry. Ẹ máa lọ́kọ tiyín náà.
Èmi máa ń sọ fún gbogbo àwọn single ladies yẹn, ọmọ kéékèèké tó jẹ́ pé ẹlòmíì máa sọ fún ẹ pé, ah, òun ò lè fẹ́ single person, single guy mọ́ o. Ah, àwọn married people yẹn, àwọn kíní yẹn, àwọn máa sọ fún pé, "Hey, hey, hey, pàṣán tá a fi nà ìyálé kò sí lájà mọ́ fún ìyàwó.
Wọ́n mọ bó ṣe ń tọ́jú èèyàn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah ah.
Orí center table wọ́n mú sínsìn nísìnyí.
Ló wà nítòsí. Wọ́n gorí ládà kan tó lọ mú mọ́. Orí table ni.
Tí Ọlọ́run tìsín yìí tó máa ń lo jet tí ò bá tètè dé, tó bá jẹ́ pé Ọlọ́run àtijọ́ ló ń operate nínú life tiẹ̀, tó jẹ́ pé ó pẹ́, ó sì máa jẹ ìgbà ẹ̀ náà ni.
Chai.
Bó bá kárùn, tó lóyún ẹ̀sín, tó ṣe kíní, lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀. Ìwọ náà sì máa, wọ́n sì máa ṣe irú ẹ̀ fún ẹ, tó máa kíka àbámọ̀ bẹnu báyìí.
Wà wá rántí pé à.
A wá dàbí kó dáwọ́ ago padà sẹ́yìn, ó wá ní rí dá padà.
Ah. Ẹlòmíì á kàn máa gbé mọ́ra náà ni, torí òun náà máa rántí gbogbo àwọn ìgbésẹ̀ tóun gbé àti ìrìnàjò tóun rìn, gbogbo ọwọ́ tóun gbé nígbà tóun náà ń ṣerú ẹ̀ níbì kan.
Before nǹkan. Before nǹkan. Before nǹkan. Ẹ dákun, gbogbo wa tá wà nílé, bá ti ń sọ lórí ètò lónìí pé kò bójú mu bó ti wù ú kéré mọ́ kí àwa obìnrin tí bàbá àti ìyá wa fowó tán léwe, àtàwà tó tán léwe náà tó jẹ́ ẹnu ìkẹ́ṣọ́ la lọ àbí nǹkan kan, ká wá máa wá tẹ̀lé ẹni tó ti ṣègbéyàwó titi ẹ̀, ká máa tẹ̀lé káàkiri, ká máa sọ pé ọ̀run iṣu làparò ń kú sí, kò da.
Bẹ́ẹ̀ni. Nkú sí tó yẹ pé gbẹ̀yìn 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 tí nǹkan tá a wá ń wá ò bá wá ṣẹlẹ̀, àwa máa sunkún.
A máa sunkún, ẹ lọ máa kojú bọ̀bọ̀ kú bọ̀.
Ah, ó já mi jùlẹ̀ ni.
Ẹ máa ṣépè. Tí bá tó bá mi, tí ò bá, tó, àfi tí ò bá jẹ́ pé o bá mi ní nǹkan pọ̀.
Ẹ waste time mi ni. Ah àti ń pé ọlá, tí ọkùnrin àti obìnrin tó bá fẹ́ fẹ́ra wọn, tó bá bẹ̀rẹ̀ relationship, ìrìnàjò ìfẹ́, tóbìnrin yẹn tó bá ti wò dé ìrìnàjò kan, àbọ́kùnrin yẹn ni, ó ní ibi tó máa bá dé tó máa wò pé ìrìnàjò yìí, kí ni next level?
Àìní kan kìnì kan.
Ṣé a máa lọlé? Ṣé a lọlé? Nítorí àǹfààní àwọn sisters wa yìí, tí ẹ bá rí married man tó ń bá yín rìnrìn àjò, ilẹ̀ adúláwọ̀ la wà. Ọ̀pọ̀lọpọ̀, bóyá Mùsùlùmí, mẹ́kúkú lọ́lọ́run sọ. Ọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn. Tí ilẹ̀ adúláwọ̀ wa, ó fàyè gba ká fẹ́yàwó méjì lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ́ni tó bá fẹ́. Kẹ́ má waste time yín jù, ẹ kúkú jọ mọ ìrìn tẹ fẹ́ rìn yẹn. Ṣé o fẹ́ fẹ́ mi ni?
Bẹ́ẹ̀ni.
Kí n gbójú mi kúrò níta, àbí o kò fẹ́ máa yọ wá, o fẹ́ máa yọ lọ. Torí tẹ́lòmíì tó bá fẹ́ fẹ́ mi bá dé.
Bàbá ń dágbé. Ó dà bẹ́ẹ̀ tí ọmọkùnrin, ọmọbìnrin bá tètè bèrè irú ìbéèrè.
Ẹhẹ́n. Yes.
Tó bá dẹ̀ jẹ́ pé irú ọ̀dọ̀ àwọn ọkùnrin tó páyà ìyàwó wọn lẹ há sí, á ti tètè ya sọ fún ẹ pé má bínú, wàá máa tètè lọ ní ìlọ ní tiẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ́. Jẹ́ a gbádùn ara wa ká kọ.
Wọ́n máa tètè lọ ní lọ ní tí ẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Tó bá ti rí ọkùnrin tó wà responsible tó fẹ́ fẹ́, jẹ́ kí n mọ̀.
Bẹ́ẹ̀ni.
A máa rí irú ẹ. Kò ní, ò ní máa gé kàbámọ̀ jẹ pé ah, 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 ah. Nígbà tó jẹ́ pé o ò lo number six ẹ, o lọ tẹ̀bà tí, o tẹ̀bà tẹni ẹlẹ́ni.
Ò lọ. Tẹ̀bà tí bàbá olówó.
Ẹ, ah,
O wá rò pé a máa rí bẹ́ẹ̀ lọ, kò lè rí bẹ́ẹ̀ lọ.
kò lè rí bẹ́ẹ̀ lọ.
Kò lè rí bẹ́ẹ̀ lọ. Bàbá olówó náà ó ní ìyàwó ńlé, ó ní àwọn kan tó ń gbàdúrà fún, ó ní àwọn tó ń bá fọ̀nà ẹ̀ mọ́ Ọlọ́run lọ́kàn.
Ah, ìyá náà.
Tó bá ti pẹ́ tó ti ń ṣe gan, bó ti ẹ̀ yẹ pé ṣe ló ń tàn kan lá fún, tó bá dọjọ́ kan ṣá, ewé àṣà, ògùn àṣà dilẹ̀ lẹ́yìn asunṣu jẹ, àbí?
Oh. Ṣé ìyá náà jókòó rẹpẹtẹ ni? Ah ah, lẹ́ ń sọ yìí. Ah,
Gbogbo atótónu wa ni pé ẹ dákun, ohun tí ò da ò da, kò lórúkọ méjì. Gbogbo àwa single girls tó jẹ́ pé ọ̀run ṣú làpárò kú sí married men.
kò dá ló ń jẹ́.
Gbogbo ẹ̀yin wúńdíá tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń wù yín lójú.
Máa dẹ̀ takú síbẹ̀.
Ẹlòmíì gan, ọ̀pọ̀lọpọ̀ míì gan nínú wọn gan. Ọkùnrin míì tí ìyàwó ẹ̀ ti polish, tó ti fine, tó ti jọ bẹ̀rẹ̀, tó ti dé gbèdéke kan.
Hmm.
Ọkùnrin míì gan ò ní kọnu ìfẹ́ sí wọn. Àwọn náà máa lọ kọnu ìfẹ́ sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní àwọn kan like man yẹn ni.
Ṣèbí ọkùnrin ni.
He's so clean.
Ọkùnrin ń fẹ́ ìyàwó méjì now.
Mo kàn ṣe, mo kàn ṣe. Ẹ̀yin lẹ tún máa lọ máa ṣe kíní.
Ẹ wò ó, mi fẹ́ kẹ́ tí ẹ fẹ́ mi. Irọ́ ni o. Kò ṣe pé kí ẹ ṣe ìyàwó fún mi. Ẹ kò tí jẹ́ kí kò rọra wà lápártment tèmi. Irọ́ ni o. Tó bá dàárín náà, story, story á change.
Kí n wà lọ́yìí, kí n wà láàyè tèmi. Ah, immediately tọ́wọ́ wọn bá ti tẹ̀kú dání.
Story máa change.
Immediately ni. Ó yá ru obìnrin bẹ́ẹ̀ sì lọ lóyún tàbí èmi tí ò lóyún gan tó kàn tí wò pa, ó dà pé wọ́n ti fall in love pẹ̀lú mi ló bá tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, àwa ọkùnrin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa ṣọ́ ṣe. Àwa obìnrin náà dẹ̀ lélẹ̀ yìí, ẹ jẹ́ á máa ṣọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò sí ohun tó níbẹ̀rẹ̀ tí ò lópin. Kò dẹ̀ sí ìgbádùn tí à ń wá kiri tí a lè rí nínú ilé wa, nínú ìgbéyàwó wa. Láṣẹ Ọlọ́run bá ọdẹ wa kú máa dùn ni, kò ní kan.
Àṣẹ o. Àmín o.
Ẹ jẹ́ lọ sí abala kí ni kí n ṣe, kí ni kí n ṣe tá a rí gbà léni. Ó ní ṣe pẹ̀lú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tó ń lọ lọ́wọ́ yìí.
Okay.
Arábìnrin kan ló ké gbàjarè, ó ní ọkọ òun ó ti fún òun ní 20,000. Òun àtọmọ méjì, owó aṣọ ọdún, owó orun ọdún, obìnrin kan ọkùnrin kan ló pe àwọn ọmọ ẹ̀. Owó aṣọ ọdún, owó orun ọdún, owó bàtà ọdún, títí ẹ̀ àti tàwọn ọmọ 20,000.
Okay. Ó jẹ́, àwọn jẹ́ mẹ́ta.
Wọ́n jẹ́ mẹ́ta.
Ah, Ọlọ́run láì ṣe pé èèyàn fẹ́ lọ sásùn àní gan pàápàá.
Bó fẹ́ lọ àsùnwàní gan, tó bá fẹ́ ra èyí tó ṣe ṣakaṣaka dáadáa, 20,000 ò lè tó.
Èló ni 20,000? Hmm.
Irun gan, ìyá àtọmọbìnrin kan, at least wọ́n bá máa ṣe irun gidi nísìnyí pé àwọn fẹ́ ṣe irun ọdún, wọ́n á sì máa ná bí 7,000 kan.
Bẹ́ẹ̀ni.
So ṣé bí 13,000 ni wọ́n máa ra aṣọ fún ọmọkùnrin, ọmọbìnrin àti ìyá wọn.
Hmm.
Ìyẹn dúró bẹ́ẹ̀, ibi tá tí ẹ wà ń lọ kọ́ yẹn. Ọmọbìnrin wá ní inú òun tiẹ̀ tún dùn, òun gbà tayọ̀tayọ̀, òun tún ṣàdúrà fọ́kọ pé, Ọlọ́run á máa gbé ọwọ́ ẹ̀ sókè.
A máa bùkún aya rere lọ́ọ̀dẹ ọkọ.
Ó ní torí lately òun tí ń wò pé ìwọ̀n nǹkan tí wọ́n ń ṣe fún àwọn nínú ilé kò tó nǹkan. Ó ní ṣùgbọ́n òun wò pé àwọn kúkú ní site, bóyá ṣe ni ọmọkùnrin yìí ń kọ́lé lọ́wọ́.
Hmm. Wọ́n ń kọ́ lọ́wọ́.
Ó ní òun ò mọ nǹkan kan ṣẹlẹ̀ tí òun ṣàfirí tẹlifóònù ọkọ òun mú lọ́jọ́ tá ń wí yìí. Bó ní wọ́n sùn lọ ni o, bó ní wọ́n ń ṣàjẹ́ o, wọ́n gbàgbé wọ́n sílẹ̀ ni o. Tòun ṣàráyè dé bí WhatsApp, lòun bá rí message kan tó pop up, lòun bá dẹ̀ ṣí, lòun dẹ̀ rí níbẹ̀ tí pé ọkọ òun àti ìyálé ilé kan.
Hmm. Ìyálé ilé.
Bẹ́ẹ̀ ni, ìyálé ilé tó lọ́kọ tí ẹ̀ ń lé.
Hmm.
Bóyá ẹ̀yìnkùlé wọn ló ní wọ́n ń gbé tàbí táwọn jọ ń gbàdúgbò. Wọ́n ti jọ ń gbéra wọn káàkiri. Òun àtọkọ òun, wọ́n jọ ń going out. Ló ní lòun bá rí pé ọkọ òun ti send 50,000 sí fún owó ọdún, Fún owó ọdún.
Ṣé bóyá wọ́n jọ ṣe business owó ọdún? Mo rò bóyá wọ́n jọ ṣe business.
Fún owó ọdún. Wípé ìyálé ilé yìí gan tún wá complain pé nǹkan tí wọ́n gan, 50,000 ò tó nǹkan kan.
Ah, kábíyèsí Ọlọ́run.
Ọkọ òun dẹ̀ tún ti wá send 50,000 mọ́. Ó ti jẹ́ 100,000.
50,000 mọ́. Ẹ́?
Ó tún wá ń bẹ̀ pé kó má bínú o.
Ah.
Ó kéré o.
Ó ní, bóun tí ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé ara òun ń gbóná, kò lélẹ̀, kò lè tutù.
Ó gbúdọ̀ gbóná. Ó gbúdọ̀ gbóná.
Nítorí pé omijé gan ń jábọ́ lójú òun.
Ó gbúdọ̀ gbóná.
Wípé ọkùnrin tó ń wò pé àbí ṣe ni wọ́n ń kọ́lé lọ́wọ́, àbí ṣe ni wọ́n ń ṣe project kan lọ́wọ́ tí wọ́n ò fi ráyè fún un.
Ah!
Ó túmọ̀ sí pé ìyá yìí ni ọkọ òun ń kówó fún ní ẹ̀yìn ọ̀rẹ́ yìí wáyìí.
Ayayayaya.
Ó ní ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ àgbáláyé pé kí ni kó òun ṣe? Inú òun ò dùn.
Inú ẹ̀ ò lè dùn. Inú ẹ̀ ò lè dùn. Inú ẹ̀ ò lè dùn. Ah, ká bẹ̀rẹ̀ láti bí.
Ká bẹ̀rẹ̀ láti ibì kan.
Inú ẹ̀ ò lè dùn. Inú ẹ̀ ò lè dùn. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àmúmọ́ra.
Ẹ kú àtẹ̀mọ́ra.
Ẹ kú àtẹ̀mọ́ra. Àkọ́kọ́ tí mo máa kọ́kọ́, tèmi máa kọ́kọ́ sọ ni pé ẹ bẹ́ ṣe ní sùúrù yẹn, ẹ ní sùúrù. Ẹ sì ní sùúrù pẹ̀lú eékún yín. Ẹ kọ́kọ́ gbàdúrà. Mi mọ̀ bóyá ńgbà tẹ́ rátẹ̀jíṣẹ́ yẹn, bóyá ẹ forward ẹ̀ sórí fóònù titi yín àbí wọ́n screenshot ẹ̀ àbí nǹkan kan. Evidence number one nìyẹn.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
Lójú ẹsẹ̀ ẹ gbọ́dọ̀ máa screenshot ẹ̀ kẹ́ máa send ẹ̀ sára yín.
Kẹ́ máa Kò ń ṣe ń pé bóyá ẹ fẹ́ fi fa wàhálà. Kò dẹ̀ ń ṣe ń pé à ń encourage yín pé kẹ́ máa lọ máa wo fóònù ọkọ yín. Ọlọ́run fẹ́ jẹ́ kí ẹ rí.
Ọlọ́run fẹ́ jẹ́ kí ẹ rí ni.
Àkọ́kọ́ nìyẹn. Lẹ́ẹ̀kejì dẹ̀ ni pé rírí tẹ́ ẹ rí, bóyá Ọlọ́run fẹ́ jẹ́ kí ẹ mọ ibi tí ogun ti ń jà yín lábẹ́nú nínú ìgbéyàwó yín. Òun la fi sọ pé dojú àdúrà kọ.
Kẹ́ lè mọ ibi tẹ́ ẹ máa dojú àdúrà kọ.
So tẹ́ bá ti ṣe yẹn, evidence number one nìyẹn. Kẹ́ ẹ wá wá tẹ́ ṣe máa bá ọkọ yín sọ̀rọ̀. Kẹ́ ẹ wá bẹ́ ṣe máa bá ọkọ yín sọ̀rọ̀. Kò fàjà o.
Kò làjà lọ.
Kò làjà lọ rárá, rárá, rárá. Torí pé ọ̀rọ̀ kan la sọ tọ́lẹ̀ nǹkan sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tá à ń sọ ìyá wọn, wọ́n ń lo Africa Magic náà, wọ́n ń lo tiwantiwa.
Bẹ́ẹ̀ ni o, Africa Magic náà.
So eléyìí sì, Eléyìí náà sì ìyàwó ilé ni.
Ìwọ lágbájá, ìwọ lágbájá. Ìyàwó ilé ni.
Ìyàwó ilé lélẹ́yìí kò tiẹ̀ ń ṣe sísí. Bí pé torí bí pé ó dẹ̀ fi command gba owó lọ́wọ́ ọkọ yín. Bí wọ́n dẹ̀ ṣe sọ̀rọ̀ ọkọ yẹn, ó ṣe é ṣe kó yẹ pé ọkùnrin yẹn, òun náà wà responsible. Òun ni ìyàwó ẹ̀ náà fi dó lé pé àwọn ń kọ́ site lọ́wọ́. Kóun rọra máa bá a manage.
Manage.
Ṣùgbọ́n tó bá wá jẹ́ pé wọn ò tọ́ nǹkan lá fún yín sà.
Tó jẹ́ pé kinní òun náà ló dùn mọ́ yín
tó jẹ́ pé òun náà ló dùn mọ́ yín tó bẹ́ẹ̀. Tí ẹ̀ ń fún ìyàwó ilé ní 20,000. Tẹ́ ẹ̀ ń fún àlè ní 100,000. Ó kù díẹ̀ káàtó o.
Ìyàwó ilé àtọmọ méjì.
Àtọmọ méjì. Bóyá ká tún sáré wò lápá bí Yọlá. Àwọn ọkùnrin kan wà, ìyàwó wọn, ọwọ́ ẹ̀ gbé sókè dáadáa. Ó ń ṣiṣẹ́ níbi tó dáa. Owó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n máa dúró ní ìdúró yẹn pé ìyàwó àwọn wà okay.
Ó lówó lọ́wọ́.
Ó lówó lọ́wọ́.
Ó lè take care rẹ̀.
Ó lè tọ́jú ara ẹ̀, ó lè tọ́jú ọmọ.
Ègún lẹ̀ ń jẹ mọ́yán.
Ẹ máa wá wò pé ẹni tó wà níta yẹn, ó ń struggle ni, ọkọ ẹ̀ ti kú,
Àbí ọwọ́ ọkọ ẹ̀ gan ò lówó lọ́wọ́.
kò lówó lọ́wọ́, opó ni, iṣẹ́ ò lọ dáadáa. Ẹ máa wá ṣe ju bó ṣe yẹ kí ẹ ṣe fún ìyàwó yín. Ẹ jọ̀ọ́, ó kù díẹ̀ káàtó. So, ìyá wa, ẹ gbàdúrà. Tí ẹ message eléyìí tó bá ti lọ, ẹ farabalẹ̀, kẹ́ tún wá mí jáde. A fún wọn lórí ọ̀fẹ́, kán lè fi ní evidence. Ẹ mọ̀ pé ọkùnrin máa ń yí nǹkan dànù gan lọ́wọ́ obìnrin.
Dáadáa, dáadáa.
Tó bá gbéná wojú ẹ̀ báyìí, Kẹ́ fi ní evidence.
Wọ́n máa yí mọ́ ẹ lọ́wọ́ ni.
Tẹ́ bá dẹ̀ máa bá wọn sọ, ẹ jọ̀ọ́.
Ó gbáǹkó.
Ẹ jẹ́ kó jẹ́ lórí ìkúnlẹ̀ pẹ̀lú omijé lójú. Torí ilé, kí ilé yín má bàa dàrú. Pẹ̀lú omijé lójú, kẹ́ lọ, Ọlọ́run ni kẹ́ lọ fẹjọ́ yẹn sùn. Ẹ má fi sun ẹbí yín o. Ẹ má fi sun ọ̀rẹ́ o.
Irú ẹjọ́ bẹ́ẹ̀ ò tiẹ̀ ṣe fi sun ẹbí.
Ẹ fi sun Ọlọ́run. Kọ́lọ́run bá yín fọwọ́ tọ́ lọ́kàn.
Nítorí nígbà tẹ́ bá máa parí ẹ̀, wọn ò ní sí ńbẹ̀.
Wọn ò ní sí ńbẹ̀ mọ́. Ọlọ́run á dẹ̀ gbọ́kọ yín fún yín. Agbára Ọlọ́run.
Ó ṣe èkejì mi, ó ṣe èkejì mi. Gbogbo atótónu tá à ń ṣe lórí àtẹ̀jíṣẹ́ tẹ̀tẹ̀ ṣọwọ́ yìí náà pé kí ni kí n ṣe yìí. Òun náà ni pé, ìyàwó tó rí àtẹ̀jíṣẹ́ bí èkejì mi ṣe sọ, Ọlọ́run fẹ́ kí ẹ rí náà ni. Ó fẹ́ kí ẹ rí, kí ẹ lè mọ bí tẹ́ ẹ máa dojú àdúrà kọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé, bí èkejì mi ṣe sọ náà, ẹ wá bí ẹ ṣe máa ní àwọn àtẹ̀jíṣẹ́ yẹn lọ́wọ́. Nítorí pé wọ́n máa yí mọ́ yín lọ́wọ́. Ọkùnrin smart gan. Wọ́n á sọ fún ẹ pé níbo lo ti rí òun dà.
Authoritatively ni.
Tó bá tẹ́ ti rí mú jáde, wọ́n á wá nǹkan kan sọ fún ẹ. Wọ́n lè ní ṣe làwọn ránṣẹ́ kan. Wọ́n lè ní òun gan ló fẹ́ wá jáyanrìn sí site.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn ti fún ní 50,000.
Owó yẹpẹ ni.
Wọ́n ní Ẹ̀hẹn.
Àbò owó orin.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹ pé ọkọ yín ní ẹ̀hún kan, ẹ̀yìn kan. Ẹ tí ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn ìgbà tí ẹ bá ti kọ́kọ́ lọ lórí okun yín bí èkejì mi ṣe sọ ni o.
Bẹ́ẹ̀ni.
Torí kí ẹ tí ẹ kọ́kọ́ bá gbogbo tó bá ti ẹ̀ jẹ́ remote control ni wọ́n ń lò. Torí tó bá jẹ́ remote control ni àwọn ìyá tí bí ń lò, ìgbà tí lẹ máa jẹ tí ẹ bá sọ̀rọ̀.
Ah! Ó máa ju gbá tí lọ, kùkú gan máa wà níbẹ̀.
Ìgbà tí lẹ máa jẹ tẹ bá dùn o.
Ah!
Ìgbà tí olóyè ìta kan tí ní kí ẹ tún lọ kó 20,000 gan wá káwọn tún kó lọ padà fún.
Wọn ò tún ní fún yín nǹkan kan mímọ́.
Ó túmọ̀ sí pé kí ẹ fi pẹ̀lẹ́kùtù kí ẹ fi sọ, kí ẹ dẹ̀ bẹ Ọlọ́run dáadáa kó bá yín dá sí i, kó bá yín dá ọkàn ọkọ yín padà fún yín. Kó dá ọkàn ọkọ yín padà fún yín, kẹ́ dẹ̀ bẹ̀rẹ̀, kẹ́ ẹ jẹ́ kọ́kọ́ yín gan mọ̀ pé gbogbo kìnì kan tó ń sè ló ti tú síta.
Tú síta o, òkú tán sin.
Ẹ gbogbo òkú tán sí. Lóòótọ́ ẹ lè má rí mi mọ́ lọ́jọ́ mi, torí ìgbà yẹn gangan ni wọ́n á ṣẹ̀ pé ẹ o ti rí fóònù mi àbí o ti mọ password.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n á ṣẹ̀ṣẹ̀ tì dáadáa.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n Ọlọ́run ti tú àṣírí ogun tó fẹ́ já yẹn.
Eléyìí náà kí ẹ ṣẹ̀ṣẹ̀ wá sọ fún pé gbogbo ẹ̀rẹ́ o, kí ló fẹ́? Kí ló tún fẹ́ tà fún ẹ nínú ilé yìí tó fi jẹ́ ẹni tó wà lábẹ́ ọkùnrin kan tó bá fún lé mágùn fún ẹ tó bá kú?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi á kàn ṣe opó ìṣẹ́jú 2 torí mo ti mọ bó ṣe ń lọ báyìí.
Bẹ́ẹ̀ni. Ah!
Màá kọ́, mi ò ní sunkún òṣì gan.
Ọlọ́run má jẹ́ kó kú yín ráre.
Ó máa rà ni.
Ah!
Irú obìnrin bẹ́ẹ̀, nǹkan tí ẹ máa sọ fún ọ̀rọ̀ ọkùnrin bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ fún pé kò só, ta ló máa sun ẹkún dìdìrìn kan. Bá kàn tí sọ pé ah, ó ti lọ, ó ti lọ ni torí mo ti mọ ohun tó pa ẹ́. Màá ti mọ̀ pé mágùn ni wọ́n ti lé ẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí irú ọkọ yín mọ̀ pé ìwà tó wù yẹn, ìwà tí ò dáa ni, ìwà tí ò bojú mu. Kọ́lọ́un jọ kó máa bá wa fọwọ́ tọ́ ọkàn àwọn ọkùnrin wa.
Àmín o, àṣẹ o, àmín o, àmín o.
Kó máa bá wa fọwọ́ tọ́ àwọn ọkùnrin wa. Ẹ̀yin ìyá náà, ẹni tó ti àtẹ̀jíṣẹ́ ìṣọwọ́ náà, a rọ̀ yín ni. Ẹ fi yèdè nú, ẹ fi yèdè gbogbo ara. Ẹ má fi wàdùwàdù ṣe. Ẹ má lose ọkọ yín sí ọwọ́ àwọn kan tí wọ́n ò ní ìtumọ̀.
Bẹ́ẹ̀ni. Obìnrin àjèjì.
Ọkùnrin kan, obìnrin kan ti wà nílẹ̀. Èèyàn kan náà ló máa bá yín tọ́jú wọn. Ẹ wo, kí dùn kó pọ̀ ṣókí. Òun náà ni ọbẹ̀ oge, ṣókí lọbẹ̀ oge kejì mi. Ṣé o sì ní nǹkan tó fẹ́ fi kún?
Ah, yeah. Ata ti tó iyọ̀ ti dùn báyìí.
Ata ti tó iyọ̀ dùn.
Ká má jẹ́ kó já.
Iyọ̀ ò gbọdọ̀ já. Then gbogbo ẹ̀yin ará ilé tẹ̀yin náà bá ní ọ̀rọ̀ kan tàbí èkejì tí ẹ fẹ́ sọ, tàbí tí ẹ ní àtẹ̀jíṣẹ́, tàbí tí ẹ̀yin ní èròǹgbà míì tó yàtọ̀ sí èyí tèmi àti kejì mi ti sọ lórí ètò, ẹ̀yin ẹ máa fi àwọn àtẹ̀jíṣẹ́ yẹn ṣọwọ́ sí wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè tẹ́sẹ̀ mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Ẹ lè tẹ́sẹ̀ kejì mi, Ayọ̀ngbénú_alága ní gbogbo social media.
Alága.
Ẹ lè tẹ́sí wa lórí Kaftan Television Yorùbá, lórí Instagram, lórí Facebook, lórí YouTube. Ẹ lè tẹ́sí gbogbo wa àwọn àtẹ̀jíṣẹ́ yín tẹ̀yin náà bá fẹ́ bá a sọ̀rọ̀. Tàbí kí ẹ wá bá wa pàdé lórí ẹ̀rọ alátagbà wa TikTok náà, kí ẹ wá bá wa sọ́nbẹ̀. Kejì mi jẹ́ a máa dágbére, àsìkò wa ti sáré.
Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Gbogbo ẹ̀yin náà fẹ́ ìmọ̀ràn ni, ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ fẹ́ bá wa ṣe, ẹ lọ darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa bí Ọlá bí ó ṣe sọ yẹn. Ẹ̀yin tẹ̀lé sì ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ náà tí a ò tí ì fún yín ní èsì àbí tí a ò tí ì gbé ọ̀rọ̀ yín sí orí afẹ́fẹ́, ẹ má bínú, ó máa kàn yín, èrò pọ̀ náà ni. Ó ní yán ṣe o, ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀sí bá wa fífẹ́ jẹ́, gbogbo yín pátápátá náà Lẹ́kì, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ wa lórí TikTok handle wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Káfíra àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la, oorun ayọ̀ la máa sùn, iṣẹ́ ayọ̀ la máa ṣe o, àpamọ́wọ́ owó o, àṣejèrè owó ní gbogbo wa máa ṣe. Ìpolówó yín àti gbogbo ayẹyẹ yín pátápátá jẹ́ kó máa bọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀. À ń dá yín lójú pé owó tí ò ga ni lára, òun náà ló máa ń jẹ́. Bákan náà là ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dòwò pọ̀, ẹ ṣeun, iná ò ní tọ́wọ́ yín.
Àwọn ilé iṣẹ́ tó fún wa ní ẹ̀bùn.
Láṣẹ Èdùmàrè. Ní ẹ̀bùn, ilé iṣẹ́ Nitol Detergent, A kí yín, ẹ ṣeun ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ilé iṣẹ́ Nitol Detergent. A kí yín gan ni, gan ni, a kí yín gan ni.
Káfíra àtayọ̀ pàdé. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá pàdé mi lóde tí ẹ pè mí láyọ̀ ń gbénú, màá dá yín lóhùn. Dédé ara mi náà ni ó ṣe. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa ní ilé iṣẹ́ Kaftan Television Yorùbá.
Ó ṣeun èkejì mi, ó tiẹ̀ sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé gbogbo ẹ̀yin tí ẹ ti ń tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa tí a ti dá lóhùn, ẹ má bínú. Níṣe ni mo lanu pé, ah, ẹ má bínú, ó pọ̀, voice note pọ̀ rẹpẹtẹ, àtẹ̀jíṣẹ́ pọ̀ rẹpẹtẹ, ìkọ̀ọ̀kan èjèèjì náà la máa máa dáhùn sí.
Ẹ má bínú sí wa. Ọwọ́ wa dẹ̀ kún ní season tá wà yìí, òun ló fà á. Inú mi dẹ̀ tún dùn pé a tún ti rí ẹyọ kan tàbí méjì náà mú dání lórí ètò léni, oníyán àti ọlọ́kà àti gbogbo yín pátápátá tẹ̀ wá lọ́ọ̀dẹ̀ tájọ ṣètò tèní. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wa sọ àti sọ, kẹ́ pàdé wa @Ọ̀nàbàjọ Ọláwálé, @KaftanTVYorùbá, @Ayọ̀gbẹ́nu_alága náà ni kẹ́ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Ẹ ṣeun gan ni ilé ní ẹkú fọmọnìyàn ṣe. Ilé wa kúkú máa dùn lórúkọ Ọlọ́run ọba kò sí nìkan. Jájọ máa juwọ́ sáwọn ará ní pé.
Ó dàbọ̀ o, àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa, ká má fàrùn yàrá wa.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.